Ṣàlẹ̀ kan sí tó bá bá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn tún ti dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé ìwòye ṣe ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Sọ́wọ́n obìnrin ọ̀mọ́ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu. Ẹni bá wọ́n rí Ọlọ́run olóríire gbà ó, ṣe bóun ló ràánú gbà lọ́dọ̀ bàbá, bí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni. Ẹ̀yẹ yọ mí, mo tún ti dé, mo ṣe ń dé, mo tún ti yọ bí òrùn, mo yọ bí ọjọ́. Ẹgbẹ́ ní àsìkò ẹ̀sìn, káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo wa, ètò tó ṣe kíni, tó ṣá prápra, tó ṣe kíni, tó ṣá prápra, tó ṣe kíni, tó ta lẹ́nu. Ètò yín, ètò wa, Ìgbádùn Extra, níbi tí a ti máa ń mú oríṣiríṣi àwọn ètò wa fún yín. A máa ń ṣe ìjómitóró lọ́jọ́ lọ́lọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ ni a máa ń gbé àwọn àlejò wa wá tó jẹ́ amúlùúdùn, lólórin ni, eléré ni, onífíìmù ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni, àìpá lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la máa ń gbé wọn. Ìgbà míì a ó tún ṣe ìjomitoro ọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ayé yẹn, inside life. Ah, ṣó ti rí bàbá life. Lónìí àwọn àlejò mi ti wà ní kálá wọn. Kí n tó fi wọ́n yẹn, jẹ́ kí mi máa sọ fún yín pé orúkọ tèmi kò tí ì yí padà o. Èmi lánàá lánàá, èmi ní lónìí. Ah, Ọlọ́run ló ń jẹ́ lánàá, lónìí, títí ayé, àmọ́ orúkọ tèmi ò tí ì yí padà. Tèmi tọkọ ìbá kílẹ̀ bọ́lá eré fọlámi mọ́lẹ̀ bàbá òkùnkùn mo rówó ìyábùnà mo rí tìbọ̀ pàgbéra. Èmi náà pè ní orékè lẹ́wà tó ṣe kíni, tó gbafẹ́, sísí ológe tó ṣe kíni, tó mọ̀ wọ́sọ̀pù ní gbòòrò. Tó bá ṣe ń ṣẹlẹ̀ báyìí, ó ti yé yín. A máa gbá fún yín lẹ́sẹsẹ, back to back to back, bó ṣe ń hot. Lónìí kò ní tutù rárá, a máa sọ̀rọ̀ nípa topic kan tó jẹyọ, eléyìí tó ń gbóná lọ́wọ́lọ́wọ́ ní gbòòrò báyìí. Àwọn àlejò mi tàjọ máa yànnà náà ọ̀rọ̀ wọn ti wà níkàlẹ̀. Àmọ́ kí n tó fún wọn yẹn àti pé kí n tó sọ fún yín ohun tá a máa sọ lónìí, ẹ jẹ́ ká sáré lọ sókè lọ́n, ká lọ ṣe kíni, ká lọ gbé bọ́dì, ká lọ mílíkì. Ẹ̀yà mi, ẹ má ti yí kúrò mẹ́. Ìgbádùn Extra náà ṣe lè tó ó ṣe kíni, ó yí gbogbo, ó ta lẹ́nu, ó ṣá prápra, ó ṣá prápra.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà yín èèyàn mi, tá a bá ṣe ń darapọ̀ mọ́ wa, Ìgbádùn Extra náà ní ètò tó dé sójà mú mọ́wòrán yín lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí Star Times tó dé sójà mú mọ́wòrán yín lónìí. Mo sọ fún yín lẹ́kọ̀ọ́, àwọn máa ṣe ìjomi tó rọrọ̀ lónìí. Bẹ́ẹ̀ ṣe mọ̀, oríṣiríṣi ìṣòro ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Báwọn kan ṣe ń dáníyàn pé oúnjẹ wọn, bẹ́ẹ̀ làwọn kan ń dáníyàn tí ìṣèjọba, àwọn kan ń dáníyàn pé ọlọ́pàá ni o, àwọn kan ní àwa ara wa gangan nìṣòro lóríṣiríṣiríṣiríṣiríṣi. Ó náà ni àwọn ìṣòro yìí látòrí ìjọba lókè náà.
Dé orí àwọn òṣìṣẹ́ ìjọba, dé orí àwọn òṣìṣẹ́ aládàáni, dé orí àwọn òṣìṣẹ́ tó ń dọ́tọ̀ oníṣẹ́ ọwọ́ tó yẹ pé iṣẹ́ ara wọn náà ń ṣe, dórí àwọn amúlùúdùn, dórí àwọn gbajúmọ̀ wa. Ó tiẹ̀ tó ní September, September wa tún gbélé October lọ́wọ́. Ó pọ̀ sẹ̀, oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. New day, new drama ni láti lójoojúmọ́ ayé ní gbogbo ọdún 2021 yìí gan, oríṣiríṣi ìṣòro ni. Àmọ́ eléyìí tó gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí, tó hot lọ́wọ́lọ́wọ́, tó ń sọ nígboro lọ́wọ́lọ́wọ́, ó ní ti ọ̀rọ̀ olùgbé ilé Big Brother nígbà kan rí, eléyìí tá a mọ̀ sí Maria, tí Cubana Chief Priest tó pè jáde tó ní pé ó ń fẹ́ ìyàwó ọkọ àbúrò òun. Ọ̀rọ̀ yíyan àlè òun gangan ni ọ̀rọ̀ táwọn máa sọ lónìí, eléyìí tí àwa ọ̀dọ́ òde òní tá a máa sọ wípé side chick. Lónìí àwọn máa sọ̀rọ̀ nípa ṣé ọkọ ló jẹ̀bi ni àbí ìyàwó ló jẹ̀bi ni, àbí sisi ológe tó ya fàyà gbé tó wà níta tí wọ́n toast tó gbà tó fẹ́ dalẹ̀ onílérú, àwọn ìta ní gangan gangan ló dẹ̀. Àwọn àlejò mi ti wà ní kálá wọn tájọ máa yànnà náà rọ̀ yìí. Wọ́n ní ẹnu oníkọ̀ báyìí náà láti ń gbọ́ pọ́n, àwọn náà máa fi ẹnu ara wọn, ẹnu ara báyìí la fi ń pe méje. Ẹ̀yin àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé. Wọ́n ní olóyìnbó máa sọ kíní kan, wọ́n ní ladies first. Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé kẹ́ sì sọ orúkọ yín fún wa.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn.
Àwọn yín wá tutù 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 bẹ́ẹ̀.
Ó gbọ́dọ̀ tutù.
Àá, ó pọ̀ sẹ́. Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ kú dédé wòyí, orúkọ mi ni Teslim Abdulrahim.
Teslim Abdulrahim, mùsùlùmí òdodo lẹ́yìn o. Àlejò mi, ó pọ̀ sẹ́, ó yá, ẹ bá mi kí àwọn aráalé, fún wọn jẹ.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ojú tó ń gbọ́ mi. Orúkọ tèmi ni Olúwàgbémiga ọmọ Sàláù.
Bí gbogbo yín ṣe ń ṣe ohun tútù tútù yìí, ọkàn mi sọ wọn pé oníjàngbọ̀n gbogbo yín, pàápàá jùlọ ẹ̀yin.
Rárá, kò rí báyìí, kò rí
Bí mo yẹ sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tá a máa sọ lónìí òun náà ni ọ̀rọ̀ yíyan àlè, lẹ́yìn tí àwọn ọ̀dọ́ òde òní tá a máa sọ wípé side chick. Tí wọ́n ní kí n bi yín léèrè báyìí, kí ni ẹ̀yin understand? Báwo lọ̀rọ̀ yíyan àlè, báwo ló ṣe yé yín sí? Eléyìí tí gbogbo wa ń pè ní, ṣé mo pé yíyan àlè ayé àtijọ́ ó tún ti yàtọ̀ sí ayé ìsìn. Láyé àtijọ́, àwọn married men, àwọn àlè tó máa ń yàn àwọn other married men, ó ti yé yín? Married man tó bá máa yan àlè, ó lè jẹ́ other married women tó ló máa fẹ́, àbí àwọn abilékọ àgbàlagbà. But ní ìsìn, àwọn ọmọ 21, 22, 23, 24, àwọn olómi ẹlẹ́jẹ̀ tútù, àwọn ọmọ mi ẹlẹ́jẹ̀, àwọn ní Kéékèèké, ó ti yé yín, àwọn gọ́mọ làwọn ọkùnrin ń gbé.
ẹlẹ́sẹ̀ kéékèèké.
Kí ni ó yé yín nípa ọ̀rọ̀ yíyan àlè?
Gẹ́gẹ́ bí ó ti ṣe yé èmi sí, tá bá sọ̀rọ̀ àwọn tó ń pè ní side chick, to me, mo feel pé àwọn obìnrin aláìnítẹ́lọ́rùn àti kí n sọ wípé àwọn obìnrin tí ó máa ń fẹ́ da lérú, torí obìnrin lèmi fúnra mi, so ó yé mi, obìnrin tó jẹ́ wípé nǹkan tó ní òtó tẹ́pọ́n ń ṣe ohun tí ọwọ́ mi ò tó, Àtàwọn tó máa ń fẹ́ ṣe níṣe wípé ẹ mo fẹ́ kán mọ̀ pé mi ni mò ń lọ ní ìgboro, tẹ́ pé àwọn ọkùnrin òde òní ò tẹ́ wọn lọ́rùn mọ́, tán fi wò wípé àwọn ọkùnrin tó yẹ pé wọ́n ti níyàwó nílé, ẹlòmíì tún máa ń wò níwò wípé wọ́n mọ obìnrin tọ́jú.
màá fi gọ̀ọ̀gọ̀ fà.
So far tó yẹ pé wọ́n ti níyàwó nílé, wọ́n mọ obìnrin tọ́jú, so ibẹ̀ gangan wọ́n fẹ́, so àwọn yẹn, àwọn náà ń pè ní
Tọ́jú, married man yẹn gangan Ṣe rí kíní tó tiẹ̀ sọ tẹ́ ní pé ọwọ́ mi ò tó máa fi gọ̀ọ̀gọ̀ fà?
No, ah.
Ó jẹ́ kí n rántí àwọn post kan tó ń post WhatsApp lẹ́nu ọjọ́ mẹ́ta pé nǹkan tó bá ti kọjá agbára mi, mo fẹ́ máa ṣe báyìí.
Ah, nǹkan tó àwọn yẹn gangan, àwọn yẹn gangan.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé tọkùnrin bá mọ obìnrin tọ́jú, ó má lè tọ́jú ju ìyàwó ilé ẹ̀ lọ. Ah, ọkùnrin náà ò ní kàn ṣe o. Ah, ah, kò ní kàn ṣe ká bí òdodo ọ̀rọ̀, kò ní kàn ṣe ni nà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ síwájú.
Ìgbà tí ìyàwó ilé ò bá tẹ́ ẹ lọ́rùn tó wá tún ó ní definitely ó nìkan tó ń ṣe náà kó tó gbọ́ ọmọ yẹn náà sílé. Ah, ó gbúdọ̀, ó níyàwó ńlé, ó tún á ń wò ta.
Ẹ̀yin kọ́, kí lẹ rí sí i?
Nǹkan tí mo rí sí ni pé, ṣé mọ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé kó tó di pé bóyá wọ́n fẹ́ra wọn sílé, ó ti láwọn ìwà kan tó ń wù tẹ́lẹ̀ tó ń tẹ́ ọkọ ẹ̀ lọ́rùn, bọ̀ ìgbà tó wá di pé wọ́n fẹ́ra wọn tán, ìwà yí padà.
Bí ká máa rorò kiri.
Ẹhẹ́n, báyé dẹ̀ ṣe ń lọ nísìnyí, àwọn ọmọ yìí, ó ní àwọn aṣọ kan tó yẹ pé mo lè pè láṣọ móríwú.
Nǹkan tí mo fẹ́, ẹ̀yin ẹgbà sọ́wọ́ yín, ẹ̀yin sòótọ́ ẹnu, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Kí lẹ Kí lẹ lérò pé ọkọ
Ó yá, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ṣùgbọ́n àwọn aṣọ wọ̀nyí, kò sí bí ọkùnrin ṣe fẹ́ rí tó lè wí pé ah no, tó máa wí pé jẹ́ kí n padà sí bíbà yìí.
So lọ́dọ̀ tí yín báyìí, feel pé ìyàwó ilé ló jẹ̀bi?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan gan tó máa mú mi dé ìbéèrè tá ìbéèrè nǹkan tó kọ́ ta fẹ́ sọ lẹ́ni gangan gangan nìyẹn. Bẹ́ẹ̀ ṣe dáhùn ẹ̀yẹ wa náà ní kẹ́ tó ṣe dáhùn ẹ̀ padà.
Kò sí wàhálà.
Ta ló lẹ̀bi? Ṣé ọkọ? Ṣe mọ̀ wípé tí a bá fẹ́ ṣe ìgbéyàwó báyìí, wọ́n á sọ wípé for better for worse, bí ìmùlẹ̀ ìfẹ́ ni ìgbéyàwó ṣe rí, wípé nínú dídá, nínú àìdá, àjọ máa wà papọ̀ ni. And tí a bá ti jọ ṣe ìgbéyàwó, ó túmọ̀ sí wípé mo gbọ́dọ̀ respect ẹ, mi gbọ́dọ̀ yẹ̀yẹ́ ẹ lójú àwọn ará ìta. You don't want to fuck iṣẹ́ yẹ̀yẹ́ mi lójú ará àdúgbò.
Bẹ́ẹ̀ ni.
But tí ọkọ bá ti wá kúrò nílé, tó wá lọ ìta, tó wá lọ yan àlè, ṣé ẹ feel pé disrespect níyẹn àkọ́kọ́? Obìnrin náà tó yẹ kó ti láwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ kó tó marry, tó wá gbogbo àwọn nǹkan yìí tó wá ṣe mọ́, ẹ get nǹkan tí mo sọ, bí arákùnrin Olùgbẹ̀ngà ṣe sọ lẹ́ẹ̀kan, tí ò wá ṣe mọ́, tó jẹ́ kọ́kọ́ máa wò ta, obìnrin míì kò tiẹ̀ ná ní ọkọ ẹ̀ gan mọ́. Àbí bẹ́yìn ṣe sọ, àwọn ọmọ tójú wọn ò gbébì kan, àwọn ọmọ tó nǹkan tọ́wọ́ wọn ò tó tó fẹ́ fi gọ̀ǹgọ̀ fà náà, mẹ́tẹ̀ẹ̀ta yìí, ta ni gan-an ló lẹ̀bi?
Ẹ ṣe, olóòtú. Èmi ò ní sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé torí mo jẹ́ obìnrin. Màá sọ̀rọ̀ ní bí Gẹ́gẹ́ bí ọmọ èèyàn ẹlẹ́ran ara tó lẹ́jẹ̀ tó ń ràn Ẹ ṣe.
Gẹ́gẹ́ bí ọmọ èèyàn. Tó ń ṣàn.
Ẹ ṣe rí ọkọ tó ń yàlè, ìyàwó tí wọ́n ń yàn jẹ, àti àǹtí owó ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló jẹ̀bi. Ẹbí mi pé kí ló dé?
Kí ló dé o?
Ìwọ ọkọ tó yẹ pé ìwọ lórí ìyàwó ẹ tó lóò fẹ́ fẹ́, ò fẹ́ sílé tán, ó sọ pé kò tún tẹ́ ẹ lọ́rùn mọ́. Ẹ ọkùnrin mi ò kì í lérò, wọn kì í rò wípé kì í ṣe gbogbo nǹkan tí obìnrin ń ṣe kó tó di pé wọ́n gbé wọlé ló lè máa ṣe nígbà tó bá wọlé tán. Ìdí ni wípé kó tó di wípé wọlé, ara ẹnìkan ló ń bọ́, ìrònú ara ẹnìkan ló ń rò.
Ló ń gbọ́.
Ó di wípé wọlé tán, ó máa ro tọkọ, máa tọ́jú ọkọ, máa tọ́jú ọmọ, kó tún wá jẹ́ ìyàwó tó jẹ́ pé kò ń ṣe ẹni tó ló nífẹ̀ẹ́ sí pé kó máa jókòó sílé, tóun náà lọ síbi iṣẹ́, á ṣe tọkọ, á ṣe tọmọ, á ṣe títí ara ẹ̀. Àwọn ẹbí wà ń bẹ̀, ẹbí ọkọ wà ń bẹ̀, ẹbí ara títí ẹ̀ náà wà ń bẹ̀ tó máa gbọ́. Ṣùgbọ́n òun náà tún lẹ́bi níyẹn ìyàwó, torí ìyàwó mi náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn tó máa rorò máa yà, ẹlòmíì máa, obìnrin míì máa lérò pé ẹ ó kúkú ti fẹ́ mi wọlé, kò sí nǹkan tí mo bá ṣe, kò lè lé mi síta mọ́, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ìfẹ́ máa ń sún àbí ìgbéyàwó máa ń súyàn, ṣùgbọ́n àwọn nǹkan téèyàn bá tún fi sí lẹ́gbẹ̀gbẹ̀, òun ni wọ́n máa Ẹ ṣe, òun náà máa fi spice ẹ̀ ọ́ tó ẹ pé tọkọ yẹn gan bá wà níbi iṣẹ́, á wò pé àyàwó mi wà nílé.
Àwọn spices.
Ẹ kọ̀ rò pé òkè ọkọ wà níbi iṣẹ́ nísìnyìí, ó mú fóònù ẹ̀, bóyá ó kọ̀ ya ẹ̀yà ara ẹ̀ kan sofa tó jẹ́ pé ọkọ ẹ̀ ni, tó send picture ẹ̀ sí pé ọkọ mi o, àwọn kinní yìí ń dúró díẹ̀ ǹlé o, mo ti ṣèpè sí ẹ̀. Irú ọkọ bẹ́ẹ̀, ṣe iṣẹ́ tó ń ṣe gan pápápá ló máa ṣe wípé àtọ̀ ló ní pé hey, ọmọ yìí má ṣe mí léṣe.
Orí àtọ́ scatter náà. Àmọ́ gbogbo àwọn nǹkan ẹ̀gán làwọn onígàngàn gbogbo ẹ̀ náà ló ń ṣe.
Á lọ sílé. Òun náà ni nǹkan tí ó máa ṣe tí ó tó fi jẹ́ wípé onígàngàn ní ìfà. Ẹni sùúrù, ọkùnrin ni yín, mo mọ̀ para yín lẹ máa gbè níjà. Ẹ jẹ́ ń sọ tèmi tán. Títí ọkọ kò ní rò pé òkè kó fi ra ìṣirò ìyàwó yẹn pé ah, ìyàwó mi ń ṣe wàhálà o, nǹkan báyìí o, kò ní lè ṣe mọ́. Ó yẹ kí àjọmọ̀ àti àsọyé kó wà láàrin tọkọ tìyàwó tó fi máa mọ̀ pé àwọn nǹkan báyìí tó ń ṣe tẹ́lẹ̀ kò ní lè ṣe mọ́, nítorí pé òkè ọmọ ti wà ńbẹ̀, ó máa ro tèmi, ó máa ro títí ara ẹ̀, tẹ̀bí náà wà ńbẹ̀. Ìyàwó náà kò yẹ kó sọ pé torí òun ti wọlé o, gbogbo nǹkan tí mo ti ń ṣe tẹ́lẹ̀ o, bóyá tọkọ ẹ̀ bá dé láti ibi iṣẹ́ ni ó máa ń dì mọ́ ni o, ó máa ń fẹnu kò lẹ́nu ni o, kókò máa wò pé "Babalágbájá, ẹ káàbọ̀ o, kinní kan, oúnjẹ yín ti wà ńbẹ̀ yẹn," àbí pé ó ti ń dáná dáadáa tẹ́lẹ̀, ó ti wádìí sí wádìí pé bí n bá ṣe sè náà ni ó ṣe jẹ́ o, ó kúkú mọ̀ pé yẹn ọmọ wà ńbẹ̀ tóun máa ṣe kinní kan. Ẹ wá jẹ́ ká lọ sí tàwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣòṣòṣò yìí. Ìmí inú wọn kò ní níṣẹ́ lápá. Ìmí tó bá tún níṣẹ́ lápá, màmá ní ẹ mo fẹ́ kọ́ mọ̀ pé mi ni wọ́n sọ nígboro, nítorí náà àwọn ọkùnrin kéékèèké yẹn, they cannot pay my bills. Àwọn married men yẹn, àwọn sugar daddy yẹn, àwọn ni wọ́n lè pay bills mi.
Fẹ́ trend.
Ó fẹ́ trend. Ẹ ṣe ó fẹ́ trend, nítorí a sọ pé wọ́n ti mọ bọ́n ṣe ń tọ́jú obìnrin tẹ́lẹ̀, nítorí ẹ̀ ó máa mọ bọ́n ṣe lè tọ́jú mi dáadáa.
Ẹ̀yẹn Tiwa Savage.
Òun ló fi máa wò pé ilé ó lè yẹn òun lòun fẹ́ torí bọ̀, tí ò dẹ̀ wá mọ̀ pé tóun fúnra òun bá padà di pé wọ́n gbé sílé, Kò ní rò pé lọ́jọ́ ọ̀la pé bóyá ọmọ ẹlẹ́sẹ̀
Àwọn ọmọ ayé ò dà yìí, wọn ò máa fẹ́ kán gbé àwọn sílé wọn, ọ̀rẹ́ dà àti wọlé yín.
Ẹ má bínú, ẹ má bínú. Ṣé rí àròrọ̀ tó sọ, mo rí àwa méjì la máa blame, ìyàwó àtọkọ la máa blame.
Àwọn àrísí.
Ẹ̀yin blame ẹlẹ́sẹ̀ ṣoṣo.
No, ká tó lè blame ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣo, á pẹ́.
Wàhálà, èmi náà rò bẹ́ẹ̀, àmọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ gbọ́ tẹnu yín.
No, á pẹ́. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ bí nísìnyí báyìí, kẹ́ tó fẹ́ra yín sílé, ẹ kọ́ máa ṣe nǹkan tó lóyìnbó ń pè ní courtship behaviour. Ẹ rẹ gbéra yín sílé, couples life fún bí 4 years ní yunifásitì àbí ní polytechnic.
Àwọn tí ò bá lọ school nǹkan?
Kò sí, even kó jọ́lọ́kadà, ọmọ yọ wá lọ sóko wájú.
Gbogbo wa kọ́,
Bẹ́ẹ̀ni.
Gbogbo no.
Láàrin ọdún kan tàbí méjì.
Láàrin ọdún kan tàbí méjì, ẹ mọ̀ wá ara yín, ẹ délé tán, á di pé gbọ́n mi sí á di pé gbọ́n mi sí
Ọ̀rọ̀ tí gbogbo yín sọ ẹ ṣe mọ̀ pé ẹ ti mú ìṣòro láti inú láti root wá ní àwọn ìṣòro tí ń lọ.
Ló ti bẹ̀rẹ̀, kì í ṣe ìṣòro tó kàn bẹ̀rẹ̀ lóyún bí àìjọ kan.
Láti inú gbòǹgbò ni.
Ó ti bẹ̀rẹ̀, ó ti wà nínú ẹ̀jẹ̀ àwọn méjì tí pẹ́ kan tó fẹ́. Ẹ jọ máa ṣe boyfriend and boyfriend, ẹ mọ̀ fi kan pamọ́ fúnra yín, ẹ nílé open up fúnra yín pé tọ̀, aya mi o, girlfriend mi o, báyìí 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 boyfriend So ẹ máa fi kan pamọ́ fúnra yín, ẹ tún máa rí ìtàn ẹ ní tọ̀ bí àwọn ròrò mọ́ yá ni ó ń wọ trouser ni.
Kọ́ báyìí ló ń lọ o.
Kì í ṣe gbogbo obìnrin ló lè mọ múra bí àwọn ọmọdé ní ṣe ń múra bọ̀. Àwa látún èrò obìnrin látún èrò ara ẹ̀ pa pé tọ̀, kọ́ ọmọ ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo kan kó máa gbọ́kọ̀ mọ́ òun lọ́wọ́. Àwọn lámọ bá ṣe rìnrìn ara láti ṣe ló máa ti ṣe ara ẹ̀ dúró. Mò ń bọ̀. Àwọn ọmọ ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo yẹn, kí tó ṣẹlẹ̀ tèmi zẹ̀ rí láyé pa àwọn ọmọ ẹ̀ ni pé àwọn ọmọ ẹ̀ náà hàn níbẹ̀rù Ọlọ́run ni. Wọ́n fẹ́ dà lé tó ti ń dùn, wọ́n fẹ́ dàrú ni.
Ṣé tí wàá rí, èmi tí wàá máa ń lérò pé obìnrin nígbà míì ó tún máa ń lẹ́bi. Ẹbí mi pé kí ló dé? Nígbà tó bá di ìgbà tí wọ́n bá jọ ń ṣe ìbádọ́rẹ̀ẹ́ tá a mọ̀ sí courtship, ó ti máa mọ̀ pé arákùnrin yìí ó máa ń wò ta, ó ń cheat, ṣùgbọ́n wàá máa wò pé ó máa change.
Courtship. Ṣe ti ẹ̀rí àwọn obìnrin Nàìjíríà?
Tá a bá wọlé, ó máa change.
Ṣe ẹ̀rí obìnrin
Kì í ṣe obìnrin Nàìjíríà, àwòkọ́ṣe àwọn tó jẹ́ tán ń wò wájú ló ń pa wọ́n.
Ẹ̀rí nǹkan tí mo fẹ́ sọ, ṣe rí ní pàápàá jùlọ lẹ́yìn àwa Yorùbá, kì í ṣe ọmọ Nàìjíríà pátápátá ni ọkùnrin á máa yànlè nígbà tí wọ́n sì jọ ń ṣe ìbádọ́rẹ̀ẹ́. Obìnrin lè fojú fò, ṣùgbọ́n tí ọmọbìnrin yẹn tó bá lọ cheat lẹ́ẹ̀kan,
Láì tí ì so yín pọ̀. Ó ti tán o.
No, ara wo balẹ̀ tó bá ní sùúrù tó bá.
Kì í ṣe ẹ̀ṣẹ̀ lójú ara tàwọn obìnrin àbí
Àwọn onísùúrù ẹnu, àwọn onísùúrù tó bá ẹ̀.
Obìnrin ló lẹ́bi lọ́wọ́. Ó yá.
Ìyẹn ìyàwó lé.
Ká fi hàn ṣàpẹẹrẹ pé ọkọ jẹ́ lecturer, ìyẹn olùkọ́ ní àwọn
Ilé ìwé ẹ̀kọ́ gíga.
Ṣé ẹ fẹ́ sọ fún mi pé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tó yẹ pé lóríṣiríṣi tó ń máa wọnú ọ́fíìsì ẹ̀ jáde, tó sì tún ń kọ́ wọn pẹ̀lú oríṣiríṣi aṣọ tó ń wọ̀, ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin akọrin Ọlámídé ṣe kọ pé skirt fàlíláwọ̀
Wọ́n pè ní Músẹ́yà.
Bọ̀ tí wọ́n bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, tí wọ́n bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dáadáa, o ò ní wo àwọn ọmọ.
Ọ̀gbẹ́ni tẹ̀sí, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà, ní sùúrù kó mọ̀ bá a dìjà. Ẹyẹ yọ mí, ẹ wò ó, ó dùn mọ́ mi, ó dùn mọ́ mi bí ọbẹ̀ ẹ̀gúsí pẹ̀lú iyán tó máa fi ògúnfe sílẹ̀gbẹ̀ẹ́. Ó ti ṣe yín bẹ́ẹ̀ ló ṣe ń dùn mọ́ mi. Àmọ́ kí Ọ̀gbẹ́ni Gbẹ́ngà kó tó continue ọ̀rọ̀, ẹ jẹ́ ká sáré dé òkè lọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta, àwọn èèyàn kan wọ́n ṣe challenge orin kan tó ṣẹ̀jálẹ̀, yẹn challenge orin tí Classic eléyìí tí wọ́n ń pè ní Machiavelli. Ẹ ọlọ́dọ̀ ní challenge orin yẹn, àwọn ijó ẹ̀, àwọn náà ni àwọn ijó tí mo fẹ́ fi dá yín lára yá. Bá ẹ ká sáré lọ sókè lọ́nkà lọ́wọ́, ẹ má ti yí kúrò mẹ́.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, Ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ. Ẹ wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn mi tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ètò Ìgbádùn Extra náà ni ètò tó wà lójú amóhùnmáwòrán. Mo lérò wípé ẹ gbádùn gbogbo àwọn wọ́n ní pé olódò ní kò mọ̀wé, gbogbo àwọn ijó yẹn, àwọn nǹkan tó ń trend lẹ́nu ọjọ́ mẹ́ta. Tẹ́ bá tiẹ̀ wo TikTok, oríṣiríṣi oríṣiríṣi creativity, madness, gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀. Ká tó lọ, ohun tó ń trend ń sìn nìyẹn. Ká tó lọ sókè lọ́ọ̀lẹ́ẹ̀kan, Ọ̀gbẹ́ni Gbénga, wọ́n sọ fún wa wípé àwa àwọn ìyàwó ilé, torí mi ò tí ì marry, God ẹ̀ làwa ṣe wà, àwọn ìyàwó ilé àwọn ni wọ́n jẹ̀bi. Ẹ̀ wọ́n á sọ ìdí fún wa tí wọ́n fi jẹ̀bi.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan.
Pé lecturer.
Yes, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé pé ó ti ní àwọn nǹkan tó máa ń ṣe fọ́kọ ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n fẹ́ra wọn. So bóyá ó máa ń fún ọkọ lóúnjẹ kó tó di pé ó jẹun ni, tàbí ọkọ àkọ́kọ́ jẹun kó tó di
Ó máa ń fún ọkọ lóúnjẹ kó tó di pé ó jẹun. Irú oúnjẹ èwo? Ṣàṣàrò ni àbí ìrẹsì?
No, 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 ẹ má jẹ́ ká lọ báyẹn. Oúnjẹ pé méjì bọ̀.
Ẹ yànnà náà.
Ká bọ́lẹ̀ ń bẹ̀.
Ẹ má jẹ.
Ẹ jẹ́ ká bọ́lẹ̀ ń bẹ̀.
Mi ò tí ì lówó mọ́tò tí mo fẹ́ sọ fún kọ̀ǹdọ̀. Ẹ ṣàlàyé, mi ò tí ì fẹ́ bọ́lẹ̀.
Ẹ jẹ́ ká bọ́lẹ̀ ń bẹ̀.
No, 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 mo fẹ́ lówó mi tán. Ẹ ṣàlàyé ẹ̀ fún mi. Oúnjẹ, oúnjẹ àti oúnjẹ.
Oúnjẹ bẹ́ẹ̀ nǹkan ṣe.
Ṣé oúnjẹ báyìí lẹ́ ń sọ? Àti oúnjẹ.
Àti oúnjẹ. Oúnjẹ lẹ́yìn oúnjẹ.
Ẹ mo kú ọ, ó yá, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ìyàwó ẹ̀ ó ká ní pé ìyàwó ń ṣiṣẹ́ ní bóyá ilé ìwòsàn, tó wá di pé ó ń wọlé lóru tàbí ó ń ṣiṣẹ́ alẹ́ mọ́júmọ́, kò fi bẹ́ẹ̀ ráyè ti tọkọ mọ́. Gẹ́gẹ́ bí arákùnrin mi ṣe sọ lẹ́ẹ̀kan pé courtship tó sọ bí àgbà tó ń ṣe lọ́wọ́, wọ́n jọ wà ní school ńgbà yẹn, ṣé mọ̀, wọ́n máa máa ráyè ti ara wọn. Bọ̀gbà tán wá ti bọ́ sí inú ayé gangan gangan, tó ti di pé oníkálukú ti ń ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀, ló wá ti di pé ìyàwó ti kúrò ní iléèwé tó ti iléèwé gíga.
Sọ ẹbí ìyàwó ni pé torí kò kí ń fọ́kọ ẹ̀ ní time.
No, kò tún ṣe time náà wà lára àwọn nǹkan. Àkókò ṣe kókó, cause ìyàwó ilé, ìwọ tó mọ̀ pé o fẹ́, tó mọ̀ pé o máa marry, wàá ti ní schedule ẹ̀ pé tó bá bímọ, ọmọ á lọ sí school, ìwọ ni wàá wẹ̀ láàárọ̀, wàá dẹ̀ dáná oúnjẹ ọkọ ẹ̀ kó tó lọ síbi iṣẹ́. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kó ti fi sọ́kàn fún ọjọ́ iwájú, táwọn olóyìnbó ń pè ní foresight. Gẹ́gẹ́ bí obìnrin, ó yẹ kó ti ní. Fún ìdí èyí, bóyá ọkọ tó wá jẹ́ olùkọ́ni ní iléèwé gíga, tó wá rí i pé obìnrin, ẹ mọ nǹkan tó ń pè temptation?
Ṣé kò yẹ kí ọkùnrin temptation Ṣé kò yẹ kí ọkùnrin kan kó lámòjú kúrò?
Ṣé mọ nǹkan tó ń pè temptation?
Ṣé dandan ní kẹ́ ẹ jàmàlà, kẹ́ ẹ jẹ salad?
Dandan ní kẹ́
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló travel lọ ṣèdí.
Tá a bá ní ká fọ̀rọ̀ yìí náà rora wa wò.
Lọ travel lọ ṣèdí, ìdí yìí wá ní ìṣòro tí
Èwo tún ni wọ́n travel
Tá a bá ní ká fọ̀rọ̀ yìí ká fi rora wa wò.
Mo dẹ̀ máa ń sọ pé èmi Sisi Ológe tó mi ò mọ nǹkan kan o. Sọ pé Nàìjíríà àwọn kan tún
Àwọn ọmọ ẹ̀ ń jẹ́ kan wo.
Nínú ayé.
Ẹ̀ wá ní kéèyàn mọ́ ní sáìsì.
Mẹ́wàá ń ṣẹlẹ̀.
Bọ̀ ká
Àwọn olójú kòkòrò lẹ́yìn ọkùnrin.
Olójú kòkòrò gidi.
Olójú kòkòrò ni wá.
Olójú
Ìyàwó ilé ẹlòmíì ló fún ju side chick
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Púpọ̀ náà wà tẹ́ pé àtọwọ́ wa ló ti ń ṣẹlẹ̀.
Arákùnrin
Ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀ṣẹ̀ rẹ̀ jẹ́ mọ́rọ̀ lọ bí ọ̀rọ̀.
Arákùnrin, àwọn nǹkan kan wà nílé ayé tó ṣe pé ó ń ṣẹlẹ̀ by nature ni, torí pé tá bá wo inú ìwé mímọ́ wa náà.
Oníṣìnà fẹ́ drop coat.
Ẹ ó ti yé mi, ẹja gbọ́, ẹja gbọ́.
Ṣé climate change ni àbírú nature wo nìyẹn?
Nature ni, ó wà natural, nítorí pé tá bá wo ìwé mímọ́ Bible tẹ́ ń wò yẹn, nínú Isaiah chapter
Nature ló mú yín já.
Wọ́n tún fẹ́ fi Bible tẹ̀.
4 verse 1, Bible ní àsìkò kan ó máa dé Ṣé ń gbọ́ mi?
Wọ́n múra wa wá.
Ẹ̀yà tó tọ́ àwọn wà pẹ̀lú ọ̀rẹ́ mi.
Tí obìnrin mẹ́rin tó máa dìrọ̀ mọ́ ọkùnrin kan.
Méje.
Ṣé méje tún ni? Èmi ní túkà dáadáa.
Méje ni.
Obìnrin kan á dìrọ̀ mọ́ ọkùnrin méje.
No, obìnrin méje.
No, obìnrin méje á dìrọ̀ mọ́ ọkùnrin kan.
Bọ́.
Wípé jẹ́ kí àwọn máa jẹ́ orúkọ tiẹ̀.
Ibi tẹ́ mọ̀ núwèé mímọ́ àti
Àwa ó jẹ oúnjẹ ara wa, àwa ó wọ aṣọ ara wa.
A gbọ́dọ̀ mọ ṣe no sórí a gbọ́dọ̀ mọ ṣe báyẹn.
ìbẹ́ẹ̀ lẹ́ mọ̀ núwèé mímọ́.
Ṣe tẹ́ bá ti ráwọn èèyàn kan kó
A gbọ́dọ̀ mọ ṣe a gbọ́dọ̀ mọ ṣe báyẹn.
Ibi
Ká fi ọ̀rọ̀ yẹn náà ká fi rora wò.
Wọ́n ní ká fọ̀rọ̀ rora wa wò.
Tó bá jẹ́ pé àwa náà ló ṣẹ̀ sí báyẹn, báwo náà làwa náà máa ṣe máa
Ẹ mọ bẹ́ẹ̀ ti ṣe ń ṣe, ẹ mọ bẹ́ẹ̀ ti ṣe ń gbà.
Ẹ dúró, ṣe sùúrù alábìnrin yìí, ara ẹ̀ ń gbóná.
Mo ti ní Mo ti ní sùúrù.
Ìwọ náà mo wà pẹ̀lú.
Ah, ó dáa, àtijọ́ jókòó, kò sí wàhálà.
Dúró nísìn, ọkọ gbaṣẹ́, banker lọkọ, bank manager, wàá lọ bí iṣẹ́ weekend, Monday to weekend ló fi ń lọ bí iṣẹ́, ò ráyè tìyàwó, ìyàwó náà wò ta. À ń sọ̀rọ̀ pé ọkùnrin nìkan ló ń gbé side chick ló ń yàn àlè, ṣóbìnrin náà yà àlè ni.
Mo rò bẹ́ẹ̀ lẹ́sẹ̀ wà pẹ̀lú mi ni.
Obìnrin náà Wọ́n dì mẹ́rù o.
Mi ò wà pẹ̀lú ẹ̀, mi ò wà pẹ̀lú ẹ̀.
Ó ti di wọ́rọ́ sí wọ́rọ́, kò yé mi mọ́.
Mo mọ̀ ká mẹ́dá ní pé kò bá yẹn bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ní ojú kòkòrò.
Wà ní bọ́lẹ̀.
Ojú kòkòrò wọn pọ̀, wọ́n á ní torí pé
Ẹ kò wá wọ́pọ̀ pé ìyàwó ilé ń ṣe ṣìnà.
No, ṣe bá No, lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí.
Wọ́pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ ló ti wọnú ayé.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àríkà tó ṣẹlẹ̀ ní, àríkà tó ṣẹlẹ̀ náà.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ń ṣèdí bàlàbàlà báyìí.
Gbogbo àwọn social media yìí, àríkà tó ṣẹlẹ̀ náà.
Ẹ ṣe díjú.
Wọ́n mọ̀ ti gbà wọ́n tó
Ẹ ṣe díjú.
Báwo ni mo ṣe fẹ́ díjú mi pẹ̀lú fóònù mi?
Ẹ ṣe díjú kẹ lámòjú kúrò.
Ọmọ ń ṣèdí bàlàbàlà ní orí fóònù, báwo ni mi ṣe ní fún ní like? Máa fún ní thumbs up.
Ẹ kò sí wàhálà.
Àwọn náà máa ń rí àwọn ọkùnrin tó máa ń ṣe abs ní social media.
Àbí six pack.
Torí ẹ̀ lèmi náà ṣe jìnnà sí gym center. Mo ní six packs bí mo yẹ wà.
Ṣe lè káṣọ sókè káwọ̀.
No, orí ètò ni mo wà ní ìṣe.
So ẹ̀yin báyìí ẹ sọ pé obìnrin ló jẹ̀bi, kọkùnrin náà kó múra ẹ̀ gírí.
Ẹ wọ́n á ní kó step up game ẹ̀.
Kó step up.
Bọ̀ àwọn méjì wọ́n ní láti máa overlook gbogbo àṣìṣe wọn.
Ṣe rí point But majorly
Tèmi àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni o.
Ṣùgbọ́n Atọ́kùn.
side chick ló ní ìṣòro.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ẹ bọ̀, ẹ ní sùúrù náà, side chick jókòó lójú tèmi o.
Atọ́kùn.
Èmi lérò wípé àwọn sisi yìí, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yìí, wọn lè fogun múyàn obìnrin tẹ̀ tún ni wọn lè fi àdá sí ẹlẹ́rùn pé.
Irọ́, atọ́kùn.
Èmi ní kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí èmi.
Atọ́kùn. Atọ́kùn.
Ẹni sùúrù lọ.
Mo ní láti sọ̀rọ̀ lórí yẹn.
Ẹni sùúrù, ẹni sùúrù. Pàápàá jùlọ ní orílẹ̀-èdè tá a wà yìí, ọkùnrin ló máa ń sábà kọnu ìfẹ́ sóbìnrin ní pàápàá bó tilẹ̀ jẹ́ pé ní ayé òde ayé ìsìn,
Èmi lè láyé ijọ́ yẹn ni ọkùnrin bọ̀ láyé ìsìn àwọn ọmọ yẹn wà ní hook up.
Oríṣiríṣi àṣà ló ti wà lọ́wọ́ àwọn ọmọ ìsìn. Wọ́n pè kan ní bestie benefit.
Bóò lẹ ṣe mọ̀? Bóò lẹ ṣe mọ̀?
Àwọn ọmọdé ilẹ̀ lélẹ̀, owó tí àwọn òbí wọn ò lè fún wọn.
Bóò lẹ ṣe mọ̀?
Àwọn ọmọ fẹ́ lọ, wọ́n fẹ́ lọ iPhone, ó lọ ẹ̀ṣọ́ sọ́rùn, ó fẹ́ wọ bàtà
Ẹ bọ̀, ìwọ tó bá jẹ́ married man, ọmọ tó fẹ́ lọ iPhone 12 tó bá bí ẹ, wọ́n á dẹ̀ sọ fún mo níyàwó nílé o, mi ò ṣe. Èmi lérò ibi tèmi
Wọ́n ti ká wọn lẹ́nu kò, wọ́n ti ṣe hùn.
Ibi tí Ibi tí ọ̀rọ̀ friend with benefit tó ti jáde nìyẹn.
Ibi tẹ́mi ti lérò wípé àwọn ọmọ yìí ìwọ̀nba díẹ̀, èmi lérò bẹ́ẹ̀ ni o, pé ṣé kìí ṣe wípé ìwọ̀nba díẹ̀ la lè bá wọn wí.
Ṣé ẹ rí, ẹ jẹ́ kẹ́mi wá sọ lé nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ẹ ní ṣé kìí ṣe pé ìwọ̀nba díẹ̀. Mi ò sọ wípé ọkọ ò ní ẹ̀bi tiẹ̀, torá òun ni ó ní ọkọ ńlé tó ń fọwọ́ kómi kiri ilẹ̀.
Olójú kòkòrò
Mi ò dẹ̀ níyàwó náà ò ní titi ẹ̀, ó ní nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ tí ò ṣe mọ́. Ṣé wá rí wọ́n lẹ́ni títí ẹ̀ ti jóná, ìmọ̀ ń wáyàn kúra ni.
Kó mọ́ kó náà mọ́ tiwa.
Ìgbà tí ọmọlọ́mọ jókòó, ìwọ tó dẹ̀ jọ́ ọmọlọ́mọ téèyàn wá bá ẹ wípé à tọ̀ já máa gbọ́n nǹkan sí nǹkan fún ara wa o. Ìwọ tó bá jọmọ tó kọ́ ń léere, tó jáde ń léere, tó fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ ọ́, tó bá sọ fún wọn wípé ò ṣe ṣé yóò fi tipátipá mú ọ ní àbí yóò pọ̀ ọ́?
Ó fẹ́ pọ́nkè ni. Ó fẹ́ pọ́nkè ni náà.
Àwọn obìnrin tí wọ́n ẹ̀ tá à ń sọ pé àwọn baálé eléyìí ló ń bá wọn ń ṣe ọmọ rẹ ni.
Ah, ẹ wo, ẹja di ọ.
Bọ̀ ó sì ní.
Ẹ dúró.
Ẹ ní sùúrù ẹ.
Ẹ dúró.
Wọ́n ṣọmọ tó jáde láti léere ni o.
Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ.
Ṣé ẹ rí lórí
Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, atọ́kùn o. Kò ṣe gbogbo àwọn ọmọ tí ẹ rò pé ẹ ń pè ní ọmọ burúkú yìí ló jẹ́ ọmọ burúkú o.
Ẹ ṣe ní kíákíá.
Ẹ̀yin náà ẹ wò, tá a bá wo bí nǹkan ṣe ń lọ, ọmọ mi kan lè nílò owó iléèwé tàbí ó rí nǹkan tó ṣẹlẹ̀
Bí mo tẹ̀lé sọ pé ìṣòro pọ̀ jù lórílẹ̀-èdè
Bọ̀ kò wá kò wá yẹ
Ara ló wá yẹ kó fi dí.
Tó pọ̀ ju
kó gbaṣọ lára rẹ̀ kó
Ara ló yẹ kó fi dí.
Tó pé fúnra ẹ̀.
káṣọ sókè.
Irọ́, tó pé fúnra ẹ̀ ló gbéra.
Bá fẹ́ ṣoore, Ṣóre kó dẹ̀ gbàgbé.
Kó kúkú ṣe
Ìgbà tó ti rí pé òun ti sá sókè sódò tí ò rí ibi tó máa ti rí ìrànlọ́wọ́, ó dẹ̀ wọṣọ, ó bọ́ sẹ́gbẹ̀ẹ́ títì, àbí èèyàn mélòó lèèyàn fẹ́ lọ bá pé ẹjọ́ ẹ ṣàánú fún mi?
Ìyẹn tún wá yàtọ̀ o.
Àìdọ́ atọ́kùn, àìdẹ́ ò lórúkọ méjì.
Nǹkan tí ò da ò da ló ń jẹ́.
Nǹkan tí ò da ò da.
Tí ò dáa. Ẹ jẹ́ ká tiẹ̀ kúrò lórí ọ̀rọ̀ ta ló lẹ̀bi, ta ni ò lẹ̀bi. Ọ̀rọ̀ kan wà níbí tó sọ sí mi lẹ́nu tó fi juice lé. Ọmọbìnrin yìí, ó ní wípé ní ó kọ sí àwọn tá a máa ń pè ní blogger lórí ẹ̀rọ ayélujára. Ó ní side chick ọkọ òun, òun kà á ní message ọkọ òun wípé side chick ọkọ òun ó ti lóyún.
Ṣàǹgbá fọ́.
Ó wá ń threatening, ó ń halẹ̀ mọ́ ọkùnrin yẹn wípé òun máa wá nọ́mbà ìyàwó òun, ní nọ́mbà ìyàwó ẹ̀, pé òun máa sọ fún ìyàwó ẹ̀ ìpè ní tóun bá ti bímọ, nítorí pé ìyàwó ọmọkùnrin yìí orílẹ̀-èdè Nàìjíríà, kò sí lórílẹ̀-èdè Nàìjíríà, òkè òkun ló wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀,
Kò tí ì lóyún.
Mọ̀ ẹ̀.
wípé òun fẹ́ kó rán òun, ìyẹn side chick ló ń sọ bẹ́ẹ̀, pé òun fẹ́ kó rán, kí ọkọ rán òun lọ òkè òkun, wípé tí ọkọ ò bá ti ṣe bẹ́ẹ̀, òun á pe ìyàwó ẹ̀ tó wà lókè ọ̀hún, òun á sọ fún un. Ìyàwó wa sọ wí báyìí pé òun ti rí message yìí, àmọ́ òun ò mọ nǹkan tóun máa ṣe, nítorí wípé òun mọ̀ wípé ọkọ òun kò lè àtọ̀ ẹ̀ ò lè dánmọ́, nítorí pé gbogbo àwọn ọmọ tóun fúnra òun bí kò ṣọkọ òun lónìí.
Kì í
Ah, ṣàgbáfọ́.
Ṣe àrí pé ó sọ sí mi lẹ́nu?
Wàhálà Wàhálà tí ó ti ṣẹlẹ̀ lóòótọ́.
Ó fi juice lé.
Ẹ wàá mọ̀ bóyá kẹ́ gbé juice.
Mi mọ̀ bóyá kí n gbé juice mi àbí kí n tu sódà mi.
Ọ̀rọ̀ Ọ̀rọ̀ náà le.
Ṣé ẹ rí?
Ọ̀rọ̀ wúwo.
Ọkọ àlè lóyún fọ́kọ.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó òun fúnra rẹ̀, gbogbo ọmọ tó bí fọ́kọ kì í ṣọmọ ọkọ.
Kò ń ṣe tọkọ.
Ah,
Kí ni ìmọ̀ràn tá ó gbà irú ẹni báyìí?
Nǹkan tí inú nǹkan tèmi
Ṣé ẹ rí, kókó rọra máa wòran ni.
Kì í
Torí tóun fúnra ẹ̀ gan bá tún pariwo jù gan, àṣírí àtú.
Nǹkan tèmi
Torí ẹ̀ mọ̀ pé ayé tá a wà nísìnyí, ayé DNA.
Ayé DNA ni.
Ìgbò bá wádìí wípé
Ló gbòde kan báyìí.
Tó bá sọ fún pé bẹ́ẹ̀ ọkọ ẹ̀ wá padà sọ bàbá kókó sọ fún, tó bá sọ fún ọkọ pé òun ti gbọ́ pé ó yá kán ṣe DNA fọmọ, sọmọ pé ibi tí àṣírí tiẹ̀ náà ti máa fáwọn ọmọ tiẹ̀ náà.
Wọ́n lè ní bóyá kán tiẹ̀ wá ṣe DNA Fún tiẹ̀.
Nǹkan tèmi rí níbi ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé ó ti rí pé ọkọ lówó ni. Ó ti mọ̀ pé family ẹ̀ wà lókè òkun, àwọn ọmọ ẹ̀ wà lókè òkun. Bọ́ ìdàkejì tún ní pé báwo ni èèyàn tó ti máa rí àtò òdọ́mọ, ìyàwó náà lẹ́bi, ìyàwó náà lẹ́bi. Ó mọ̀ pé àtọkọ rẹ̀ ò lè dọ́mọ, Ọkọ ò sì mọ̀ sí.
Ọkọ ò sì mọ̀ sí.
Ó wá ń bímọ fẹ́ lòmíì.
Ó wá ń bímọ fẹ́ lòmíì.
Ó ràn án lọ́wọ́ ni.
Ọkọ tó wá lọ ń yán àlè.
Ọlọ́mọdé ayé ìrànlọ́wọ́ látọ̀dọ̀ èṣù.
Wọ́n ní bó lékun méjì, eku méjì ó ti pòfo báyìí, ó ti lékun méjì, ó pòfo.
Mẹ́wàá máa ṣẹlẹ̀. Ó pòfo.
Àmọ́ ìyàwó ẹ̀, bóyá ẹ mọ̀, wọ́n ní ọ̀pọ̀lọ́ ríbi tútù.
Ó bà síbẹ̀.
Ó bà síbẹ̀.
Ọkùnrin á lọ gbá kámú o.
Wọ́n fi ṣe iṣẹ́ inú ẹ̀kú.
Ẹ àmọ́ ẹ jẹ́ ká tún rò báyìí, tó bá yẹ pé èèyàn tí àtẹ ò lè dọmọ tẹ́lẹ̀,
Tó wá ti wá padà ṣiṣẹ́.
tó àtọ̀ ẹ̀ wá tí wọ́n á ń ṣiṣẹ́, nǹkan tó jẹ́ pé òun ló lọ́mọ.
Tó bá jóun ló lọ mọ láyé DNA yìí, kò séèyàn dákọ̀.
Tó jóun ló lọmọ, ṣé ọmọ àlè?
Ẹ, ọmọ àlè.
Ọmọ àlè tó fún Ìyàwó òun ó padà gbé.
Bẹ́ẹ̀ ni.
Ó ní kinní kan tí ọkùnrin ni mí o, ó ní kinní kan tá a kì í fẹ́ gbà, a sì máa ń yarí ni.
Bẹ́ẹ̀ni.
Kó kọmọ kan gbóyún wá láti ta pé Ọmọ pé àjọṣeré ó dọmọ níbo ìpaná fi yọ̀ dànù.
Ọmọ àlè. O tún ní mú lọ sọ́dọ̀ dókítà.
Tóbìnrin bá wá lòun ò fẹ́ yọ ńkọ́?
Tó fẹ́ yọ.
No, kí ni?
Ìwọ tó ń
Ṣé mi nìkan mò ń gorí ẹ̀ ni?
Ọ̀daràn ni bọ̀bọ́ yìí.
Ṣe rí nǹkan tó fi yẹ kí àwọn side chick ó máa ronú
Ọmọ rẹ̀ o. Ẹjọ́ ṣe ni ìwọ nìkan ló padà dá ìyá ẹ jẹ.
Ṣé kò ní lọ́rẹ̀ẹ́kùnrin mi yàtọ̀ sí èmi? Ṣebí sugar daddy lè mí.
Ọ̀pọ̀lọpọ̀
Òkè mélòó ni sugar daddy lè gùn? Ẹ sọ fún mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe tẹ wá rí láyé òde òní, ẹ wo irú ọ̀rọ̀ ọmọbìnrin kan tó ń jẹ́ Chidinma tí wọ́n ní ó pa sugar daddy ẹ̀
Sugar daddy ẹ̀.
Bẹ́ẹ̀ni.
lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá wo sugar daddy ẹ̀, kò ń ṣe arúgbó tó ń tẹ̀ kẹ̀jẹ́kẹ̀jẹ́ o. Àwọn ọkùnrin ayé òde òní, nǹkan tó yẹ pé wọ́n ṣẹ̀ marry láìpẹ́.
Òun ni.
Kò yé yín nǹkan tí mò ń sọ, tó yẹ pé bóyá marriage wọn kò tí tó 10 years, àwọn gan ti ní sugar baby.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé frustrate, wàhálà ni ọkùn ẹ̀.
Ìkẹ́ tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹlòmíì.
Ẹ mọ̀ sọ pé wàhálà, gbogbo ẹ̀kọ́ wàhálà, ọkùnrin mi ò ní tẹ́lọ́rùn.
Obìnrin mi náà ní
Ẹ máa sọ pé ọkùnrin mi ò máa sọ wípé òun ò lè máa jẹ àmàlà nìkan ní gbogbo ọjọ́ ayé òun
òun. Change style, ẹ yíwọ́ padà.
Ẹ̀yin nìkan lérò pé bóyá kó change style.
Ẹ yíwọ́ padà.
Ṣẹ́yìn lè gbà kíyàwó ilé yín kó sọ pé àmàlà òun jẹ mọ́?
Òun fẹ́ bọ́tọ̀, òun lọ jẹ yán.
Torí pé jọba ṣègbéyàwó, ìfẹ́ ẹlẹ́yẹlé la jọ sọ pa ẹ̀.
Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ jẹ?
Ibo wá lẹyẹlé ń fò lọ́gbà tẹ́yìn bọ́tà
Ẹyẹlé tèmi gbéra nítorí pé àwọn.
Kò dáa o.
No, tí mo bá ní tó bá sọ fún tó bá sọ fún ọ pé ṣàwámà mo fẹ́ jẹ lálẹ́
Ẹ ní sọ̀rọ̀ Ọlọ́run
Wọ́n ti pariwo lé mi lórí ilé wa o.
yìí, ó ó gbúdọ̀ wá.
Ẹ ti pariwo lé mi lórí o.
Ó gbúdọ̀ wá jáde.
Torí pé ẹ fẹ́ Torí pé ẹ fẹ́ gbèsè yàrá ẹ wá pariwo lé mi lórí, ẹ̀yin ẹ dúró bẹ́ẹ̀ mọ́ padà
Pizza náà dẹ̀ dùn.
Àtọ́ bá ní mo fẹ́ jẹ ṣàwámà, ó gbúdọ̀ wá ṣàwámà jáde.
bá yín. Ẹ̀yin èèyàn mi, àbí ẹ rí wípé àwọn ọkùnrin yìí, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó fún wọn. Látàárọ̀ la ti ń jomi tó rọrọ̀ nípa àwọn yíyan àlè. Obìnrin ti sọ tiẹ̀, ọkùnrin ti sọ tiẹ̀. Àwọn kan ní ọkùnrin ló níṣòro, bẹ́ẹ̀ làwọn kan ní ìyàwó ilé ló níṣòro, àwọn kan ní àwọn ọmọ tó ń fi gọ̀ǹgọ̀ fáì náà ló níṣòro. Ọ̀rọ̀ yìí náà la ṣì ń sọ lọ, adẹ̀ tó sì máa wá sọ lọ. Àmọ́ ká tó continue, ká tó tẹ̀síwájú, ẹ̀yọ̀ mi, ká sáré dé òkè lọ́hùn, ká lọ gbọ́ àwọn orin tó ṣẹ̀ṣẹ̀ jáde, àwọn orin tó dùn tó dùn tó dùn. Ẹ̀yọ̀ mi, ẹ má ti yí kúrò mọ́, ẹ Gbádùn Extra náà ṣe lè tó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ àwọn ọmọ side chick ó lé ńlẹ̀, ọ̀rọ̀ wọn náà ni a ti ń sọ látàárọ̀. Ẹ wo kémi gan fi nǹkan kí n dà nǹkan àyà. Àìsí bẹ́ẹ̀ la bá wọn dá sí.
Torí tó ti ń gbẹ lẹ́nu.
Àtọ̀tọ̀ ni ọ̀rọ̀ àwọn ọmọ side chick náà lè.
Ó gbẹnu tán.
Ó pọ̀.
Torí mo tún wò ní ọ̀nà tọ̀dọ̀ tèmi báyìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà lókè òkun yẹn, táwọn ọmọ ilẹ̀ tiwa bíbáyìí tí wọ́n wà, àwọn ọmọ ilẹ̀ òkèèrè tí wọ́n ti lọ ṣe, wọ́n ń pe kinní kan ní waist trainer, tí gbogbo ẹ̀gbẹ́ wọn báyìí tó máa wọnú, ọ̀pọ̀ wọn tún máa bímọ, wọn ò ní dára
Tá dàbí spring.
Àwọn kan tún máa ń ṣe liposuction, wọn á lọ sọ́dọ̀ dókítà alábẹ́rẹ́ kó bá wọn gé gbogbo
sílẹ̀. Àwọn ọmọ yẹn ò ní dára sílẹ̀.
Gbogbo ẹ náà ní side effect.
Ọkùnrin kò gbé mi sílé sí yín bímọ, yóò sọ pé ó yá o, ìwọ náà wà lọ ṣe kùn ẹ kó pẹlẹbẹ.
Tówó ẹ̀ bá ti wà, kí ló dé?
Ẹ̀yin fúnra yín kó wọlé fún ìyàwó yín kó lọ ṣe.
Ẹ tówó ẹ̀ bá ti wà, kí ló dé?
Ẹ kì í ṣe lébi ló ń ṣe liposuction.
Kì í ṣe lébi o.
Alábìnrin, ṣe sùúrù kó bá máa ṣe kó máa kó fún ẹgbẹ́ kó lọ ṣe irú nǹkan bá wọn.
Ẹ pẹ̀lẹ́, arákùnrin.
Torí pé ìyàwó lé torí pé ìyàwó lé
ní ṣe
Ìyàwó yín, ìyàwó lé yín ò lè ṣe fún yín kó máa fi dá yín lọ́rùn.
Tóun bá mọ̀wò tiẹ̀ kó lọ ṣe, máa appreciate ẹ̀.
Ṣé àwọn ọkùnrin yìí ibi iṣẹ́ Ṣé ń gbọ́?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Àwọn ọkùnrin, ẹ burú o.
Wọ́n burú.
Ṣùgbọ́n ẹ lè kó fún side chick
Kó lọ fi ṣe, kó lọ ṣèdí, kó lọ ṣe kùn.
No, nǹkan tó wà ń bẹ̀ ni pé
Ẹ mọ̀ pé a ti sọ mọ́rọ̀.
Ohun wọn ti lọlẹ̀, ohun wọn ti lọ sílẹ̀, ó ti yí lọlẹ̀, ó ti lọlẹ̀.
A ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan síwájú pé there is something tó ń pè ní friend with benefit. Wọ́n lè ti jọ ní agreement tẹ́lẹ̀ pé wẹ́ Sugar daddy mi ló jẹ́, kó ń ṣe pé bí mo fẹ́ fẹ́
Bá mi sùn kí n kówó fún ẹ, kí ló fi yàtọ̀ sáṣẹ́wó?
Kí ló dé tó lè báyàwó ẹ̀sùn lè kó kówó fún?
À ń ṣe méjèèjì.
Wọ́n ṣe méjèèjì.
Oúnjẹ méjì báwo làwọn Yorùbá ṣe ń sọ?
Lẹ́ẹ̀fi wá lè kówó liposuction fún ìyàwó lé yín kó lọ tún ara ṣe fún yín.
Dúró dúró, o ò lè advice ìyàwó ilé ẹ pé kó lọ ṣe irú kan báyìí.
Torí pé o mọ̀ pé ó padà máa lẹ́yìn.
Ó mọ̀ pé
Ó máa lẹ́yìn.
Á lẹ́yìn.
Ó máa lẹ́yìn.
Ó ní yẹ̀ kan tán ní Woman kan àtọ̀rẹ́ ẹ̀ lọ sí Turkey, ó fẹ́ lọ ṣèdí, kò sì sọ fọ́kọ, ó fẹ́ ṣe bẹ́ẹ̀dì, ó fẹ́ fi surprise ọkọ, ó sì gbàbẹ̀, ó gbàbẹ̀ kú.
Àwọn ẹni ìburú.
Tí díẹ̀ kọ́kọ́ fọ́.
Ah, so Kí ni ṣé
Irọ́ ni. Irọ́, ibo ni díẹ̀ ti fọ́?
Ṣé èèyàn tó ní nǹkan tó ń rò tó wò pé tọ̀ ìkẹ́ tí ò fẹ́ kó ṣẹlẹ̀ sí ìyàwó òun, so tó bá jẹ́ pé
Ó lè ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ bó bẹ́ẹ̀ side
Side chick,
tó bá ṣe
ọmọ lásán, ọmọ tó lè kú.
ọmọ lásán Torí kì í ṣe èèyàn kan, kì í ṣe èèyàn kan ló bí kó tó bá fẹ́
Kò ń ṣe kú,
Bí ìyàwó ilé, mo sanwó orí rẹ̀, mo sanwó ìyẹn side
Owó ẹsẹ̀ lẹ́sàn fún ti side chick.
Ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Teslim ń sọ yìí, ó máa jẹ́ kí n mú mo rí nǹkan kan dì mú bẹ́ẹ̀ tó fi jẹ́ wípé àwọn ọkùnrin wọ́n bu iyì fún ìyàwó wọn, àmọ́ wọn ò bu iyì fún side chick wọn. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Náà.
Gbogbo ọkùnrin kọ́ o, gbogbo ọkùnrin kọ́. Torí ẹ̀ ní sọ̀rọ̀ síbi síbi
Tó
bá Kí ló rí?
tọ́rọ̀ lọ. Gbogbo ọkùnrin kọ́. Ọkùnrin míì máa ìmíì àtúnṣọ fún ìyàwó ẹ̀ gan pé ẹ kí wá ní tíyàwó ẹ̀ bá ka á ní ẹ kí wá ní tó bá fẹ́ kú kó kú.
Ẹ ṣe Nítorí ọ̀rọ̀ tí a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lónìí, ọ̀rọ̀ Maria àti ọ̀rọ̀ Obi Cubana, ní sùúrù o.
Atọ́kùn. Ọ̀rọ̀
Ó ní wípé Obi Cubana sọ wípé òun ìbá má sọ̀rọ̀ bí kì bá ṣe wípé Maria, ìyẹn olùgbé ilé Big Brother rí nígbà kan, ó ti wá message ìyàwó married man tó ń fẹ́, ìyẹn Kelvin.
Ẹni sùúrù, atọ́kùn.
Kí obìnrin tó lè message ìyẹn side chick tó lè message ìyàwó ilé, á ti níbi tí ọkọ ti gbé ìyàwó ẹ̀ lè dé.
Ìyàwó ilé. Tó ti gbé ìyàwó Yóò dá fún yín.
Ẹ ṣe mọ̀ pé àwọn ọkùnrin a ní rònú jùlọ wa lọ.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ mọ kí n ṣe gba la mọ̀ ṣe ń tolé èmi nínú wa, púpọ̀ nínú wa, tá a bá gbóbìnrin sílẹ̀.
Ẹ má pààrọ̀, ẹ ní sùúrù, ẹ má bínú, mo fowó àtọmọ, mo fowó àti ìdí yín lẹ́nu.
Ẹ kò sí wàhálà, àtọkùn.
Ṣé future ambition yín ni kẹ́ ṣe sugar daddy?
Rárá.
Ìfà ìṣọwọ́ ṣẹnu yín gan.
Ìwọ́n ṣe jókòó gan-an Bí ti sugar daddy, ẹ̀rù wọn bá bà mí bí mo ṣe jókòó tí wọ́n yìí.
Jókòó gan.
Ọlọ́run ṣàánú mi ni.
Mo gbọ́ yín.
Rárá, atọ́kùn, bí mo ṣe ń sọ lọ, ṣe rí pé ọkùnrin míì, ìyàwó ló dàbí ọba nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Kò lè ṣe kankan tiẹ̀ ní pé tọ̀ kó délé kán fún lóúnjẹ, báwọn fún lóúnjẹ, kò lè dánú rò.
Kò lè dánú rò.
Àwọn ọ̀rẹ́ níta la máa gbà á nímọ̀ràn bọ̀ irú bẹ̀yẹn láti lọ máa sọ kan tó yẹ kó tẹnu bọ̀ pé báyìí níyàwó òun ṣe rí báyìí tọ̀, òun ló wá mọ ibi tó ti lọ fẹnu kókò kú kò ó.
Ṣe é rí ọkùnrin mi kíyàwó ẹ̀ kó jẹ́ obìnrin gidi? Ṣe é rí nǹkan tí Ọlọ́run bá dá sí abẹ́ àwọn obìnrin, ó lágbára o. Tí ọkùnrin mi bá ti lè fojú rí kínní, yóò mọ̀ ká bòròbòrò.
Wàsíù Àyìndé ti kọrin.
Àbí asá máa ń wo fíìmù.
Wàsíù Àyìndé ti kọrin, ó ní ẹ̀yin aláṣọ pé ẹ má jẹ́ ẹ tibẹ̀, ẹ jẹ́ ká máa bẹ́.
Ẹ̀yin náà lè mọ gbogbo eré.
Oníṣìnà lọkùnrin yìí.
Oníṣìnà gidi.
Ṣé ẹ rí kóbìnrin míì dáa tán nílé, ọkùnrin míì á sì tún lọ ìta, á sì tún máa kà bóróbóróbóró.
Ọ̀rẹ́ sì máa ń ti ọkọ mi o.
Ẹ mọ̀ ẹ́ pé
Wọ́n ní ọ̀rẹ́ burúkú máa ń ba ìwà rere jẹ́. Ọkùnrin mi ò lérò, kò rórí pé òun fẹ́ ṣe ṣìnà o.
Ọ̀rẹ́ la máa sọ pé
Ṣùgbọ́n láwọn ọ̀rẹ́ kan tẹ́ pa àwọn wọ́n ti pé tí ẹ̀ dán wò lẹ́ẹ̀kan.
Jẹ́ ká jọ jẹ́ ká jọ lọ jáde lálẹ́.
Tí ẹ̀ tọ́ tẹ́ pàwọn náà tún gbọ́mọ fún. Òun náà wà á yóò tọ̀wò ló bá máa di eté síbẹ̀ ládúró pa síbẹ̀. Kọ́nà ṣáà máa ṣọ́ wa.
Woman yìí, ó kàn ń takù mí.
Ṣẹ́rù
Ọ̀rẹ́
Ó dà pé ẹjọ́ wa ni tẹ́ bá ti jọ ń lọ báyìí, kẹjọ ẹ kóra yín, ẹ wà parí ẹ̀ ń ta.
Rárá o, Báyìí náà gbà wá, èmi gbà báyìí.
Ẹ tún parí ẹ̀.
Oníkálukú lọ ń lọ ẹ̀ ní.
Ṣẹ́yìn ti ní àfẹ́sọ́nà? Ẹ̀yin single pringle, ẹ̀yin ńkọ́?
Single pringle.
Single náà làwa.
Àlà ń bára hàn e.
Rárá o, àwọn Àwọn ọ̀rá ń wo o, àwọn ọ̀rá ń wo, èmi mo dáwọ́, èmi nìkan ní ìdápadà o.
Ó yá, ọmọ múra lọ lórí ètò báyìí.
Àwọn eléyìí ó lágbára jù mí lọ.
Ẹ ti ẹ tún sọ nǹkan, ẹ jókòó dáadáa.
Ó lágbára jù mí lọ.
Ẹ gbọ́dọ̀ gbé side chick lẹ́gbẹ̀ẹ́ àwọn eléyìí.
Ó lágbára jù mí lọ.
Yóò fi chẹ́ẹ̀lì ẹ̀ bá àwọn.
Àwọn
Ó máa ba ìkarahun ẹ̀ jẹ́.
Bọ̀ ó burú náà, ó burú jáì.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, nǹkan tí
Àwa náà àwa náà ibi táwa náà kù sí pọ̀.
Kò dáa. Báwo ni- Bọ́ tẹ́yìn bá jẹ́ ọkùnrin, ká tiẹ̀ gbà pé ẹ jẹ́ ọkùnrin, a ẹ̀ mọ̀ pé ilé tí ò da ò da, ẹ ní side chick.
Ó pọ̀.
Kí lẹ máa ṣe tí side chick yín tó bá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìyàwó yín lé, tó ń pè é pé Mo ti ẹ̀rẹ́ nìkan tó sọ tó ní Twitter lẹ́nu tó sọ pé side chick message ń pọ́n sọ fún un pé ọkọ òun yẹn, àwọn jọ máa fẹ́ ni. Tó bá wù ú kó ń lọ ṣògùn náà, lọ ṣògùn tòun, pé ẹnìkan máa fayé lẹ̀ fẹ́ nìkan.
Ṣé ń gbọ́? Kọ́lọ́ má jà á ṣe.
Ẹ atọ́kùn, ẹ má bínú o.
Ẹlẹ́ran ara ni gbogbo wa.
Tó bá fi ní tèmi o, ah, bóyá màá gbọ́ ọmọ ẹ side chick yẹn pamọ́ ni o. Ah, màá gbé pamọ́ ni o.
Ní tèmi o.
Side chick lẹ́gbẹ̀ẹ́ pamọ́.
Ó ti kó mi síta, ó ti ba ilé ọlá jẹ́ nìyẹn.
Ẹ gbé pamọ́ lọ́nà wo?
Lẹ́yìn tó ti sọ̀rọ̀ tán, tó ti sọ̀rọ̀ síyàwó.
No, kó sọ̀rọ̀ síyàwó, ìwọ àti ìyàwó ẹ̀ sì lè resettle, ẹ lè settle ẹ̀.
Ìwé ìwé ṣe side chick, ẹ yẹ fọwọ́ kàn mí, ṣe side chick.
Ẹ gbé pamọ́ pé gbé pamọ́ yẹn pé ẹ máa fi ẹ máa fi side chick yẹn lẹ̀.
Side chick yẹn kẹ́ pé màá filẹ̀ lásán.
Pé wọ́n mọ̀ ṣe lábẹ́lẹ̀, wọn ní yóò hàn síta.
Kò yé mi.
Tó bá fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn síta, tó bá yẹ pé ó lọ ṣẹlẹ̀, ó Tó sọ síyàwó ilé.
Ó sọ síyàwó ilé.
Ìyàwó yín.
Tó sọ fún un, ah, màá gbé wọn, àmọ́ ní ká lọ gbé pamọ́.
Olóòtú.
Kọ́ lọ gbé pamọ́, kọ́ jí gbé.
Gbé pamọ́ bíi ti báwo?
Kán kàn lọ ọ̀kan ní gbóhùn ẹ̀ mọ́ ni.
Kán tì mọ́lé.
Fara eléyìí Olóòtú.
Ó ti bá jẹ́.
Táwọn jókòó tí ẹ jókòó dáadáa, ẹjọ́ kẹsẹ̀ yín dáadáa, ẹ jókòó.
Gẹ́gẹ́ bí èrò
Ẹ̀rù tí ń bà mí, bóyá ká mọ́ lọ
Bóyá kẹ́
Olóòtú,
o.
Ẹ̀rù bẹ́ẹ̀ mi o.
Gẹ́gẹ́ bí èrò tèmi, ṣẹ́mọ̀, ẹlẹ́ran
Báwa ṣe túrù kan báyìí síta.
Ẹ̀yin náà ṣe lọ fọwọ́ yín fún ẹni tọ́wọ́ yín.
ara ni gbogbo wa. Àti pé wọ́n ní fọ̀rọ̀ ra ẹ̀ wò, kò mọ bó ṣe ń ṣèyàn. Tíyàwó bá gbọ́rù nǹkan báyẹn, inú ẹ̀ máa bàjẹ́ púpọ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí, nǹkan táwọn olóyìnbó ń pè ní depression, ó máa ta rẹ̀ jáde. Gẹ́gẹ́ bá ti dè jọ ní agreement tẹ́lẹ̀ ká tó fẹ́ra wa, for better for worse, màá dẹ̀ rò pé, well, ìyàwó ló gbọ́dọ̀ jẹ́ number one priority mi. Side chicks leléyìí, side chicks la pè é, ó lè lọ àtẹnusá.
Àti wá àti yá Bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ ń bẹ̀, ó àti yàlè báyìí.
Lẹ́gbẹ̀ẹ́ ni.
Ó atọ́kùn ni ó sọ fún ìyàwó ilé rẹ̀.
Ọ̀rọ̀ ni mo ń bá bọ̀ yìí, ìyàwó ni mo máa bẹ̀.
Ó ti ń kàn sóòlà ara rẹ̀.
Mo máa bẹ̀ ìyàwó mi ná, ṣùgbọ́n lórí pé gbígbé side chick, ọ̀nà gbígbé yẹn, a máa yanjú yẹn pé arábìnrin máa lọ nílọ tiẹ̀, kéèyàn dẹ̀ tó ilé ẹ̀.
Ó wà lọ wá side chick mi.
Tọ́mọ bá gba settlement nǹkan.
Kò ní bàjẹ́
Ó lọ wá side chick, ó lọ wá side chick mi.
Tọ́mọ bá gba settlement nǹkan. Àtọ́mọ bá gba settlement nǹkan.
So ẹ ti fún àlè lágbára níta.
Ó gbọ́dọ̀ gba settlement Torí ìyàwó olórùka tó ti fòrùka sí lọ́wọ́ ni kẹ ṣé mi àti ẹjọ́ ládéhùn pa fẹ́ fẹ́ra wa sílé ni.
Lórí
Dídá ò dàbọ̀ ẹ lè ẹ ti bá ṣe ẹ wà tún gbé àlè
Ṣó mọ̀ ẹ́ pé kíní yìí má ṣe ni má ṣe ni Tó bá ti ṣẹlẹ̀ tán, ah, kì í ṣe nǹkan tó ṣe fẹnu kékeré sọ.
Léyàwó lórí.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni.
Ẹ ó yẹ èmi máa gbà pẹ̀lú ọ̀gbẹ́ni Gbénga. Tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ séèyàn, a lè ráwọn tó wà nílé tó ń wò wá tó yẹ pé irú nǹkan yẹn ṣẹlẹ̀ sí wọn.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé ẹ side chick wọn nígboro, ó ti ń dàbá, ó ti ń dá
Dá
Ó ń threatening.
láàrọ̀ la. Ẹ fi side chick sílẹ̀, irú side chick yẹn ó yẹ kí yẹn Kẹ́ ẹ fi gbogbo
Kí wọ́n kọ́kọ́ ṣàtúnṣe nílé.
Ṣé wá rí gẹ́gẹ́ bí
Torí pé ṣé mọ̀ pé marriage la máa pè ẹni tó
Kì í ṣe gbogbo side chick ló ṣe fi. Ẹ̀mí wa yìí wà fragile gan.
Gẹ́gẹ́ bí iṣẹ́ rí gẹ́gẹ́ bí nǹkan tó sọ lóòótọ́, Side chick mi ò ní lọ o.
Ah, ẹ̀mí wa yìí ẹ̀mí wa yìí, ah, bí gẹ́rẹ́ ló ṣe rí, tó bá jábọ́ báyìí pù ó fọ́ àkàmọ́sẹ̀
Ẹ wá tó rí lọ́wọ́ sugar daddy rẹ̀. Òun bá gbà ló máa fún
Ṣé mọ̀ pé
wípé alẹ́ mi ni,
Ẹgbẹ́ yìí náà bá bẹ̀rù ẹ̀mí ara yín, kò yẹ kẹ́ ẹ̀yìn àlẹ́.
Side chick mi lágbá, side chick mi agbára tí side chick mi ní.
Ibo lẹ́yìn tí wọ́n rí ayakila side chick tẹ̀?
Ẹ bá ń bí wọn, àwọn náà ni wọn, àwọn náà lẹ́bi.
Ṣé mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé
Àwọn
Àwọn náà lẹ́bi, àwọn méjì lẹ́bi.
ọ̀pọ̀lọpọ̀ ilé bóyá wọ́n ti bímọ, tí kò bá tún wà rẹ̀ ṣe lọ́dọ̀ ìyàwó, nǹkan tó fi ń fà tó yẹ pé ọmọ àlè pọ̀ ń gbòòrò lóde òní nìyẹn o, tí wàkíwà ṣe gba òde kan tí ò sóbi tó ń tọ́jú àwọn ọmọ mọ́, tó ń kálukú ti lọ nílọ tiẹ̀, bóyá nítorí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀,
ṣe rí
Àwọn baby mama àwọn kan pọ̀ lọ.
àkọ̀wé pé torí pé èèyàn nígbéraga pé mi fẹ́ bẹ́ ìyàwó mi pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, so wọ́n lè tibẹ̀ kí wọ́n jọ pínyà. Ibẹ̀ lọ́mọ tí ń dọmọ lọ́mọ.
Kọ́mọ á dẹ̀ mọ́.
Ọmọ á di pé kò sí bàbá mi lé, kò sí ìyá mi lé, tàbí ìyá ti jáde lọ látàwọn ọmọ táìmù tó máa dé, ọmọ máa dọmọ pa òbí ìbọn, ó máa ya ọmọ burúkú sádùúgbò.
Ọmọ á di pa òbí ìbọn.
Ibẹ̀ náà lẹ ti rárá àwọn side chick tẹ́lẹ̀ kiri.
Ibẹ̀ ló ti ń mugbó, ibẹ̀ làwọn ọmọ side chicks yẹn ti ń bẹ̀rẹ̀ ìgbà tí ò sóbi tó fẹ́ tọ́jú ẹ̀.
Ọmọ
Ẹ̀yin dẹ̀lẹ́ alágbàtọ́ làwọn.
Ṣé wá rí àwọn ọmọ kan wà tó jẹ́
Ọ̀rẹ́ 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 atọ́kùn, ẹ má bínú, kì í ṣe pé ọmọ àwọn side chick tá à ń sọ yìí, ọmọ mi wà tẹ́ pé ọmọ onílé ọmọ lọ́nà.
Báwo lẹ ṣe mọ̀ nǹkan tí mo fẹ́ sọ? Ọmọ onílé ọmọ ọlọ́nà ni, kì í ṣe pé owó ló ń wá kiri bọ̀. Á kàn wò pé bẹ́ẹ̀ ṣe sọ́dọ̀ pé married man ló lè fọkàn balẹ̀, married man yẹn náà ló dé.
Òun náà A ó gbọ́n fẹ́ feel among.
So kì í ṣe pé bóyá torí pé single mother àbí single father ló tọ́ ọmọ kan dàgbà, àbí ilé wọn ò tòrò, ọmọ mi ó wá láti ilé eré.
Ọmọ onílé ọlọ́nà mi, bóyá ó lọ́wọ́ àwọn ayé nú o. Torí Kíní máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ṣé rí ẹ sọ lẹ́ẹ̀kan pé Àwọn ọmọ míì wọn ò fẹ́ ṣiṣẹ́.
Lọ́nà bó ṣe lè láwa ayé
Ṣe rí ní ayé òde òní, ṣe rí àwọn side irú Maria tá à ń sọ yìí báyìí, ó ní iṣẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Realtor àbí ria àwọn tó ń talé ní Dubai náà sọ pé ń ṣe ìfẹ́ nígbà tó wọ Dubai náà sọ pé owó ti wà lọ́kọ́ tó dé Big Brother.
Ó lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ni, ó lówó lọ́wọ́ tó débi ó ti lówó lọ́wọ́.
So iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bí ọmọ tó jáde láti ilé rẹ̀ lójú tèmi. Kí wá gangan la lè sọ wípé ó ṣe tó fi ń fẹ́ ọkọ lọ́kọ? Àmọ́ ẹnìkan wá sọ ọ̀rọ̀ kan lónìí, ó ní wípé ọkọ kan àti ìyàwó ẹ̀ wọ́n ń jà nítorí pé ọkùnrin yẹn ti lálẹ́ síta pé ó ti ní side chick. Wípé ẹnìkan wá sọ statement yẹn kan pé kí ló dé tíyàwó ilé ń bínú, pé ṣèbí side chick ló náà ṣe
tó fi dìyàwó ilé.
Nínú a lè pùtọ̀ ọ̀rọ̀ báyẹn. Bá ṣe pàdé obìnrin yàtọ̀, bá ṣe pàdé ìyàwó ilé ó yàtọ̀ sí bá ṣe pàdé
Irú èèyàn báyìí èmi á sọ pé kámà ni.
Ṣé mọ̀ pé bí èèyàn bá ṣe gbé rẹ̀ dání ni wọ́n á ṣe pè é.
No, kí ṣe mọ́ lò yẹn.
Béèyàn bá ṣe gbé rẹ̀ dání ni wọ́n á ṣe pè é.
Rárá, ìyàwó tó fẹ́ sílé, ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà tó lọ san owó orí ẹ̀, side chick ẹ pàdé kàn bára yín sọ̀rọ̀ ẹni àwọn ni.
Bẹ́ẹ̀ni.
Wá jẹ́ ká máa fẹ́ra wa, ká jọ mọ wọlé jáde lásán ni. Kò sí agreement míì ju pé tọ̀ bọ́ṣọ kémi náà bọ́ṣọ ká jọ ṣe dé. Ẹ̀dẹ̀ lá agreement pé ọmọ máa wáyé. Tọmọ bá wáyé èèyàn á fa question. O dúró kó happen pé tọ̀ o ṣẹ̀ tún padà rórùka lọ́wọ́ ọkùnrin yẹn pé tọ̀ o mọ̀ ẹ́ pò tún ní.
Ọ̀pọ̀ obìnrin mi, àwọn tó ń wòrùka àwọn gangan náà fẹ́ o.
Náà ń wá kiri.
Àwọn gangan gangan náà fẹ́.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé bákan ọ̀nà méjì ló já sí. Ọkùnrin míì á wò pé tọ̀ ṣé kí n jẹ lọ ni, àwa di ó bọ́mọ lọ́wọ́.
Ṣé tí ẹ rí ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo yín ti sọ látàárọ̀, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dìmú, mo ti rí àwọn ìdí àwọn ìṣòro tó máa ń ṣẹlẹ̀ tó ti jẹ́ pé láti gbòǹgbò gan ló ti bẹ̀rẹ̀ tí kò fi yẹ kí èèyàn máa ní side chick. Àwọn bíi pé ìyàwó ilé tó jẹ́ pé dáadáa ó múra dáadáa tẹ́lẹ̀, ìgbà tán ti wá wọlé ó ṣe bálabàla, kò ráyè ọkọ, ọkọ náà tí ò ráyè tìyàwó kò fún ìyàwó ẹ̀.
Dára ni.
Ọkùnrin mi ò tí fọwọ́ kan ìyàwó ẹ̀ láti bí oṣù 6.
Iṣẹ́ ló sọ ọmọ nù bí èkó.
Iṣẹ́ iṣẹ́
Ẹ rí wí, ẹ rí wí.
Iṣẹ́ sọ yín
Ọmọ tó bá dẹ̀ mówó délé lòbí máa yìn.
Àti ọkọ náà tó jẹ́ wípé ojú kò mú ojú wọn ò gbébì kan, jẹ́ ń bí jẹ́ ń bí ẹlòmíì kì í tún ṣe side chick ẹyọ kan ló ní.
Àwa bára wa wí báyẹn.
Àwọn aṣàtúnṣe.
Ó ní 36 states, tó bá lọ Ondo State lọ ṣe business àgbẹ̀ kan.
Wọ́n fẹ́ fi
Wá
Àbújá
alàgbà Solomon inú
rí báyẹn, kò rí báyẹn.
Ẹ ti gbọ́ nǹkan tí arábìnrin yìí
Bẹ́ẹ̀ náà ni àwọn side chick náà.
Kò rí báyẹn. Ẹ rí pé ọ̀rẹ́ mi lẹ́ẹ̀kan ó ní pé obìnrin méje.
Ó tún sọ pé mo fẹ́ fi tèmi jọ ti Sólómọ́nù ni.
Ẹ lọ.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní láwọ̀ kọ́ ṣe
Àṣẹ mẹ́rin bọ̀ lápò mi.
Ẹ jẹ́ sẹ́nu mi, ẹ jẹ́ sọ tẹnu mi tán. Àti àwọn side chick náà tó jẹ́ pé èmi gan nu wọ́n tẹ̀ níṣẹ́ lọ́wọ́, àmọ́ ọkọ ọlọ́kọ yẹn gan-an ló máa wù wọ́n jẹ. Àwọn ẹ̀kọ́ báyìí báyìí lóríṣiríṣi, inú mi dùn bẹ́ẹ̀ ṣe bá mi yànnà náà àwọn ọ̀rọ̀ ẹ̀. Ó wù mí ká sì máa sọ̀rọ̀ ẹ lọ, ká máa sọ̀rọ̀ torí ọ̀rọ̀ ẹ dùn mọ́ mi o, ó ń dùn mọ́ mi gidigidi. Àmọ́ a ò ní àsìkò àròjọ mùsùlùkùn ọjọ́ rẹ̀ bí àná. Ẹ ní báyìí ẹ lọ́lọ́kan òjọ̀kan, ẹ wá bá mi sọ ìmọ̀ràn yín fún àwọn aráalé lójú tí tó bá yẹ pé ẹ ọkọ ìyàwó ló níṣòro ni àbí ìyàwó àbí àwọn side chick, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ti gbà wọ́n nímọ̀ràn tán, ẹ bá mi sọ orúkọ yín, ẹ sì bá mi kí àwọn aráalé kó dàbọ̀. Ó yá, ìyá wa.
Ẹ ṣé o, ẹ̀yin aráalé. Ìmọ̀ràn tèmi fún ẹ̀yin obìnrin tán ti fẹ́ sílé ni wípé ẹ má sọ pé torí ẹ ti wọlé wípé ẹ ní ṣe déédéé pẹ̀lú ọkọ yín mọ́. Ẹ máa ṣe déédéé ní nǹkan tó máa tún jẹ́ kí ọkọ yín kí ó nífẹ̀ẹ́ yín sí. Ẹ̀yin ọkọ náà dẹ̀ rèé, ẹ lámòjú kúrò. Kì í ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá rí lẹ́ sọ pé ẹ fẹ́ tọ́wò. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ lẹ́sẹ̀ ṣoṣooṣo, tẹ́ jẹ́ pé ilé òǹlé lẹ máa rí lẹ̀ ilé tí tó ń dùn tẹ́ máa ní ibẹ̀ lẹ fẹ́ torí wọ̀.
Á fi gọ̀ǹgọ̀ fà á.
Ẹ̀yin náà ẹ jókòó síbi tọ́wọ́ ń gbé. Orúkọ tèmi ni Hamzat Afọláṣayọ̀. Ó dàbọ̀.
Ọkọ àti ìyàwó náà ni mo rí bá wí. Kán jọ̀ọ́, kán máa ṣe sùúrù, kán máa gbọ́rọ̀ síra wọn lẹ́nu. Ilé tó bá ń dùn, kán má jẹ́ kí èṣù wọbẹ̀. Torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé a lè sáré lọ bá àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo ká máa blame wọn, àti inú ilé ló ti ń wọ́ wá. So advice mi ní fáwọn méjì ni pé kán jọ̀ọ́, kán dákun, kán sọ àgbéjẹmọ́ wọn.
Èmi ẹ̀ka tó lọ, mo ní ìbéèrè kẹ́ tó sọ orúkọ yín kẹsì tó wá mi kí àwọn alẹ́. Ọmọ ìlú ibo ni yín?
Ọmọ Ọ̀ṣun ni mí.
Ah, sugar daddy of Ọ̀ṣun, torí òun yìí gan-an.
Àwọn Adélékè ni.
Ah.
Àwọn Adélékè ni.
Ẹ bá mi sọ orúkọ yín kẹ́ bá mi kí àwọn aráalé.
Orúkọ mi ni Abdulrahim Teslim. You don cast me. I swear.
Ẹ ọ̀gbẹ́ni Gbénga, èyí ló kàn, ẹ jẹ́ ká fi àwọn sugar daddy of Ọ̀ṣun sílẹ̀. Ó yá.
Ìmọ̀ràn mi fún.
Fún ọkọ àti ìyàwó, mo máa bẹ̀rẹ̀ lórí ìyàwó. Kí ìyàwó gbìyànjú kó rí i pé gbogbo àwọn ìwà tó ti ń wù tẹ́lẹ̀ kó tó di pé wọ́n gbéra wọn sílé, kó gbìyànjú láti improve ara ẹ̀. And kí n fàbọ̀ sórí ọkùnrin, wọ́n ní gbogbo ejò kọ́ ni jíjẹ. Bẹ́ẹ̀ ni òwe àwọn Yorùbá ni.
Ọjọ́ kan ló máa jẹ anaconda.
Ẹ tó bá jẹ anaconda, kò sí nǹkan tó burú. Tó bá ti rí, tó bá ti rọ́dẹ́kù lò, á dẹ̀ jẹ́ á tún ta yín, kò sí nǹkan kan tó.
Ọlọ́run ṣàṣàánú wa báyìí o.
Ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ọkùnrin náà ní gbìyànjú láti máa ní àmójúkúrò, kó má ṣe jẹ́ pé gbogbo ejò ní jíjẹ. Ibi tí wọ́n bá mọ̀ pé ó kùn díẹ̀ káàtó sí láàrin ara wọn, kó má jẹ́ pé gbogbo ọ̀rọ̀ náà máa gbé síta pé ẹ bá wa wò ó, ẹ bá wa wò ó, láàrin ara wọn kó jọ settle. Àmọ̀ràn mi ò jù báyẹn lọ. Orúkọ tèmi ni Olúwagbémiga ọmọ Salau.
Ẹ̀yin èèyàn mi, àwọn àlejò mi, wọ́n ti yànnà náà rọ̀. Ṣe rí nígbà tí àwọn àlejò mi dé, mo rò pé ah, kò dẹ̀ sí married man, kò sí married man náà àlejò mi, ọ̀dọ́ náà ni gbogbo wa. Àmọ́ kódà wọ́n ti yànnà náà rọ̀ ju àwọn tó yẹ pé married, nítorí àwa àní àwọn ọ̀fíìsì ibì kankan ṣe wọ́n pé àwọn ò tí ì níyàwó wọn ìlọ́kọ wọn, dúró sáàárín wọn, wo gbogbo ẹ̀. Oníkálukú ti fún Ó wà lára yín.
Mo tiẹ̀ fẹ́ marry lóṣù tó ń bọ̀ yìí. Gbogbo yín ni mo
Àwa náwó ní wedding.
Ẹ wọ́n ti fún wa nímọ̀ràn lọ́lọ́kan ọ̀jọ̀kan. Kò sí nǹkan tí mo fẹ́ sọ ju gbogbo eléyìí tán ti sọ. Ṣe é rí ní ìgbéyàwó, lójú tèmi, olóòótọ́ èmi ò tí ì lọ́kọ o, àmọ́ mo mọ̀ wípé kódà nínú ìbádọ́rẹ̀ẹ́, understanding, ìyẹn kí ọ̀rọ̀ wa kó yéra wa, ó ṣe kókó. Kí ọ̀rọ̀ ọkọ kó yé ìyàwó. Tó bá yẹ pé ìyàwó ò wọṣọ dáadáa, ìyàwó ò dress dáadáa, ọkọ pé ìyàwó ẹ̀ jòkó, kò sí big deal. Ó ní arákùnrin Teslim ti sọ lẹ́ẹ̀kan nígbà tá a ṣì ń fẹ́ra, tó yẹ pé a máa fi nǹkan pamọ́ fúnra wa. Tó yẹ pé ìyàwó ní body odor ni àbọ́kọ ló ní body odor, ẹ pé ra yín jòkó kẹ́ wá bẹ ṣe máa ṣe. Bóyá mouth odor ní tó kí n lè kiss ìyàwó ẹ̀ dáadáa, ẹ pé ra yín jòkó, kò lè ó pátápátá, ó máa bínú fọ́ṣù ọ̀sẹ̀ 2, á kúrò lórí ẹ̀. Àwọn nǹkan tó yẹ pé ó lè mú kọkùnrin wò ta, tó lè mú kíyàwó wò ta, ẹ jẹ́ ká pera wa jòkó, ká bára wa sọ. Kò jù báyìí lọ, ayé á dùn. A máa bára wa, ẹ mọ̀, a máa bára wa ṣe ìfẹ́ nínú ilé nígbà tá bá jọ ń sọ̀rọ̀, tá bá jọ ń sọ̀rọ̀ tó yé ara wa, tá bá jọ ń sọ àsọyé ọ̀rọ̀, tá ní ìfẹ́ ara wa, tó understand dẹ̀ wọ́, trust, loyalty, gbogbo àwọn nǹkan yìí, ẹ ká gbọ́ra wa yé, ó ṣe kókó nínú ìrìn àjò ìfẹ́. Ìfẹ́ nìkan ò tó, understanding, ká ní trust, ká wà loyal, ká bára wa sọ̀rọ̀. Bó jẹ́ pé ìyàwó ló níṣòro ni, kọ́kọ́ pé ìyàwó jókòó. Bó jọ́kọ ló níṣòro, kí ìyàwó pọkọ jókòó. Bó jẹ́ body odor ni, ìyàwó rorò mọ́ yànú lẹ́ni, ọkọ òwò ẹnu wọn rùn ní, ẹ pé wọ́n jókòó. Gbogbo àwọn kíní kò kí ń ṣe big deal pátápátá. Wọ́n máa bínú lọ́sẹ̀ 2, wọ́n máa kúrò lórí ẹ̀. Àmọ́ nǹkan tẹ́ fẹ́ achieve, ẹ ti achieve ẹ̀, tí kò ní jẹ́ kí ọkọ wò ta, kíyàwó kó wò ta. Ẹ mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ nítorí pé ọ̀rọ̀ púpọ̀ báyìí kò kágbọ̀n. Àwọn àlejò mi, wọ́n ti yànnàná ẹ̀, wọ́n ti sọ̀rọ̀ lóríṣiríṣi ríṣiríṣi. Ṣọ́kọ ló jẹ̀bi nínú yíyan àlè ni, tàbí ìyàwó ni, tàbí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo tó wà níta? Lọ́dọ̀ tiyín, ta ló jẹ̀bi? Ẹ̀yàn mi, àní máa rí jù báyìí lọ lórí ètò Ìgbádùn Extra lónìí, ètò tó ṣe kíni, tó ṣá prápra, tó ṣá prápra, tó ṣe kíni, tó yí wọ́wọ́, tó ta lẹ́nu. Wọ́n pé pẹ̀lú nǹkan tẹ́ ti gbọ́ lẹ́nu gan yẹn mọ̀ pé ó ṣe kíni, ó ta lẹ́nu. Ẹ̀yàn mi, orúkọ tèmi kò tí ì padà, tèmi sọpẹ́ máa kílè mọ́lá ìfọlámi mọ́lẹ̀ bàbá òkùnkùn mọ́rọ̀ ìyá bùnà mo rí tiwa gbéra. Èmi náà pè ní orékè láwà tó gbà pé sọlọ́gẹ́ tó ṣe kíni, tó mọ̀ WhatsApp nígboro. Ẹ̀yàn mi, kílẹ̀ dùn máa rẹ̀ kọ́ṣọ́ àjọ ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ ká pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀, ó dàbọ̀. Ìgbádùn Extra lẹ́ẹ̀kan sí tó bá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn títí dé bí mo ṣe ń dé ẹ kú dédé ìwọ̀yẹ́ sí ẹ. Àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Kò sáwọn ọkùnrin ọ̀mọ́ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu,